Welcome to another edition of Ó Deep Gan. Ah, mo máa ti ń farabalẹ̀ sòyìnbó lọ nìyẹn kẹ́. My doc, ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀ sí ojú ìwòran Ó Deep Gan ní èní. Èní yìí o, àrà ọ̀tọ̀ ni. A ní àlejò ńlá nínú ilé. Wọ́n kúnlẹ̀, wọ́n full ground, erin lákàtàgù. Dr. Ebenezer Adéwùnmí Adékúnlé. Dr. Ebenezer jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ la máa sọ nísìnyí. Wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n. Èwo ni prof náà? Ìkan jẹ́ ọ̀jọ̀gbọ́n, ìkan jẹ́ ọ̀mọ̀wé.
Ọ̀mọ̀wé ni dókítà, Ọ̀jọ̀gbọ́n ni prof.
Ọ̀mọ̀wé. Ọ̀mọ̀wé nínú business administration, wọ́n ní BSc nínú accounting, wọ́n ní masters in business administration, wọ́n tún ní MSc, that is double masters ni wọ́n ní yẹn. Wọ́n dẹ̀ sì jẹ́ chartered accountant fún ó ti tọ́dún mélòó sà fún yẹn?
20 years.
Ah, ó ti lé ní 20 ọdún, ó ti tó 20 ọdún, and wọ́n jẹ́ fellow Institute of Chartered Accountants of Nigeria. Ẹ máa wò pé kí la fẹ́ fi gbogbo ìwé yẹn ṣe? Ẹ jẹ́ ká sọ, nítorí ẹ máa rí arapa àwọn nǹkan tí a máa máa béèrè lọ́wọ́ wọn. Ó lè lọ jẹ mọ́ irú ẹ̀kọ́ tí wọ́n ní, irú ìwé tán kà, ibi tán ti gbà jẹ́ ọ̀mọ̀wé àti gbogbo àwọn experience tí wọ́n ní. Wọ́n ti ṣiṣẹ́ gẹ́gẹ́ bí, lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n jẹ́ investment banker. Wọ́n ti ṣiṣẹ́ ní commercial banking, finance, auditing, risk management, internal control, business assurance, compliance, business development, marketing, audit. Wọ́n ti ṣiṣẹ́ ní construction firms, wọ́n ti ṣiṣẹ́ ní IT company, wọ́n ti ṣiṣẹ́ ní oil and gas, wọ́n ti ṣiṣẹ́ ní asset management, wọ́n ti ṣiṣẹ́ ní banking, wọ́n dẹ̀ ti ṣe consulting. So ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè tí a fẹ́ béèrè léni àti gbogbo ìfọ̀rọ̀wérọ̀ á ní ṣe pẹ̀lú nǹkan tí a lè fi kọ́ ẹ̀kọ́ lára Dr. Ebenezer Adekunle. Dr., ẹ káàbọ̀ sórí ètò wa, ẹ bá kí àwọn aráalé.
Ẹ̀yin aráalé, ẹ kú dédé wòye o.
Ẹ ṣe gan. Ah, bàbá eléyìí ṣókí lọ́gbẹ̀ oge ni, mo like ẹ bàjẹ́. Ẹ ṣe gan ni sà. Ah, mi mọ̀ bóyá ẹ ní kankan tẹ fẹ́ fi kún that brief introduction tí mo ṣe yẹn.
Ah, ó jẹ́ wọ́n bí mi sí ìlú Èkó ní Ṣómólú la forí mi sọlẹ̀ sí. Mo dẹ̀ jẹ́ ọmọ Ifẹ̀ Òòyè, ibi ojúmọ́ ti ń mọ́, the source. So ìyẹn mi ò sí ń bẹ̀ yẹn.
Ó dáa, ẹ dẹ̀ ti bá wa fi kún báyìí, ẹ ṣe gan ni. Ẹ ó dà pé, I mean, ó dà kéèyàn wà proud of their heritage, so inú mi dùn pé you are a proud Ife son from the source. We are privileged to have you lórí ètò wa ní èní yìí.
Ẹ ṣeun.
Bàbá wa, gbogbo ìwé yẹn pọ̀, ìwé tí mo wò bẹ́ẹ̀.
Gbogbo jọ̀gànjọ̀gàn.
Ilé yìí kọjá jọgọjọgọ. Ah, kí lẹ́ẹ̀ fi gbogbo ìwé yìí ṣe? BSc Hons, MBA, MSc, PhD. Ah, kí ló tó yẹ? Kí ló lè tó yẹ?
Ẹ̀yin àgbẹ̀ náà lẹ ní pé báwo kú iṣẹ́ òtán.
Báwo kú?
Ọba bẹ́ẹ̀ ni, ọba wa ṣe wà lórí ilẹ̀ ayé. Èmi dẹ̀ jẹ́ pé ẹnìkan tó jẹ́ pé ìwé ló ràn mí lọ́rùn láti kà. Nígbà tí mò ń dàgbà ní kékeré, mo like eré, mo like ìsinmi. Mo rí pé mo wò yàtọ̀ láàárín ọmọ ọ̀kọ́ṣẹ́ àtẹni tó ń lọ léèwé. Mo rí pé ọmọ ọ̀kọ́ṣẹ́, wọn ò fún wọn lọ́jọ́ ìsinmi kankan. So ọmọléèwé a náà ní midterm lénìí, a ní independent holiday lọ́la, a ní May Day lénìí, a ní kinní kan first term, second term, third term yẹn wà lọ sí jáǹtì bí oṣù 2 àbó. Ah, èmi ò ní kọ́ṣẹ́ o, ìwé lèmi á kà o, that màráyà ti ṣeré. Ẹ̀hẹ́n. So ẹ dẹ̀ jẹ́ pé ọdún tó jẹ́ pé ẹnìkan tó jẹ́ pé bàbá tó ti kásẹ̀ ńlẹ̀ nígbà tí mo wà lọ́mọ ọdún 12.
Sorry about that.
pé Ó ti bàbá mi ti di landlord lọ́rùn tipẹ́tipẹ́. So ó jẹ́ pé kò sálábàárí àbárí kọ́lá pé alábàárò àbẹ́nìkan kò sọ́wọ́n kan tí wọ́n máa Ẹni tí ò ní ìyá kò ní dépò ẹ̀yìn. So mo rí pé ìwé yìí ni mo gbọ́dọ̀ gbájúmọ́, tí mo gbọ́dọ̀ fi pé gbogbo orúnpárúnsẹ̀ sí pé tèmi náà kí n lè jẹ́ èèyàn ní ọjọ́ ọ̀la. Tó bá ń mo dẹ̀ wò pé irú agbègbè wo ni mo fẹ́ sojú sí, dojúkọ wo, pé bí tẹ́ pé tó bá ń kà wọ́n lé ní èjì ẹ̀ta ní orílẹ̀-èdè kó tó ka ẹgbẹ̀rún mélòó kan, ó yẹ kémi náà kọ́ ka orúkọ mi mọ́ wọn. Ẹ̀hẹ́n. So ìyẹn ni mo fi fojú sí iṣẹ́ ìṣirò owó, pé wọ́n wá ń pe chartered accountant Nàìjíríà o, wọ́n máa kà mí mọ́ wọn ṣáá ni. Ààrẹ tó ti fìyẹn sápò àti pé láà tó lè máa fi ṣeré ọwọ́, àti pé ká tún lọ wá àtẹ̀gùn kan sí, àtúnwá kan sí, ká tún wàtáyè rẹ̀ wá dẹ̀ wà, a kàn fi ń ṣeré, àdẹ̀fín Ọlọ́run dẹ̀ ń gbà fún wa. Ẹ̀hẹ́n.
Wow, ìwé tí àwọn ó nira fẹ́ lómi láti kà, tó jẹ́ pé ńgbà tán ka mẹ́fà ni wọ́n dúró, tó jẹ́ pé wọ́n lé wọn lọ, wọ́n lé wọn lé, òun ló sọ wọ́n di ó sánlé, òun lẹ́yìn sọ pé kẹ́kàn fi ṣeré ọwọ́. Anyway, ẹ ti sọ pé ìwé kíkà rọ̀ yín lọ́rùn náà, because táwọn ẹlòmíì bá ń gbọ́ yín, fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, struggle ló jẹ́ fún wọn pé kán tẹ̀ fi yanjú. In fact, tí ò bá jẹ́ pé ọwọ́ tí a fi like ìwé ní Nàìjíríà àti táwọn òbí wa fi mú ìwé pé ìwé náà ni ó lè sọ̀yàn di, wọ́n ṣe máa ń sọ pé ẹ̀kọ́ dára púpọ̀, ẹ̀kọ́ ló ń gbé ní dépò gíga, ẹ̀kọ́ ló ń gbé ní dépò ọlà, nǹkan kan bẹ́ẹ̀.
Ipò ọ̀la, bẹ́ẹ̀ ni.
Tá bá yọwọ́ yẹn, àti pé gbogbo òbí náà kò sí mọ́ ṣe lè lówó tán bá lọ́lá tó gbà tí ọ̀làjú ti dé, tó jẹ́ pé education is the thing, kò sóòbí tó máa fẹ́ kí ọmọ òun kó gbẹ̀yìn, tó dẹ̀ jẹ́ pé Ọlọ́run máa ní wá lára, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ gan-an struggle ni. Òun lẹ́yìn sọ pé ẹ ṣeré ọwọ́ yẹn, ṣeré ọwọ́ yẹn náà ló yí sí tó yẹ di láti ilẹ̀ ẹlẹ́dẹ̀ tí.
Ah, ẹ mọ̀ pé téèyàn bá ti mọ nǹkan tó bá òun lára mu, tó bá òun lẹ́jẹ̀ mu, tó jẹ́ òun lọ́wọ́, ẹ̀hẹ́n, kéèyàn lè àdéyìn mọ́ pé kíní jẹ́ mi lọ́wọ́, kíní bá mi lára mu, ó bá mi lẹ́jẹ̀ mu.
Ó dáa.
Mo rí pé ẹ̀hẹ́n, ìgbà tí mo like eré ṣíṣe, holiday, a máa gbà sí mi, mo gbádùn sí mi o. Level level tí mo fi wà yìí náà, mo ṣe gbádùn sí mi o. Mo kàn lè má wàá jókòó jẹ́ o, tó bá fún mi ní sinmi náà, kí n má máa fò káàkiri o.
Ẹ̀dá, ẹ ṣé gan ni. So nítorí fún àwa kan, ìwé yẹn fẹ́ dàbí bitter lemon fún wa ni, torí tí ó bá jẹ́ pé bó ṣe jẹ́ irú àwa yìí, tí ó bá pàṣẹ tí wọ́n á nídìí àwọn kìíní yẹn ní corporate, ṣe gbogbo ẹ̀ta bára wọn corporate America. Mo ṣe parí MBA mi ni, mi ò rò pé màá yà ń di ẹ̀, torí ìwé ṣá, mo like láti máa kàwé, ṣùgbọ́n kéèyàn ka novel ó yàtọ̀ sí kéèyàn wá ṣe exam. Ẹ ṣe gan ni, mo like bẹ́ẹ̀ ṣe wọlé yẹn gan, and mo kẹ́kọ̀ọ́ púpọ̀ lára ẹ̀, because ó dàbí ó jọ pé ẹ wà intentional, pé nǹkan tí ẹ mọ̀ọ́mọ̀ ṣe, tẹ́ ẹ dánú ṣe, tẹ́ ẹ fi àkíyèsí ṣe, kì í ṣe nǹkan òjijì. So
Ah, no. Mo mọ̀ọ́mọ̀ ni, Ọlọ́run dẹ̀ ràn mí lọ́wọ́, because nítorí wípé láti ìgbà tí bàbá mi ti kú, mo ti rò pé kò sẹ́ alábàárò, kò sẹ́lòmíì mọ́ àfìyá mi.
nígbà tẹ́lẹ̀
So mo dẹ̀ rò pé kí ni màá lè ṣe tí màmí náà fi jẹ́yàn láyé? Then máa rò pé iṣẹ́ wo ló lè jẹ́ kéèyàn tayọ nígbà ìdẹ̀kẹ̀rí náà. Nǹkan tó wà lórí wa ń gbà tó wà irú èmi ń gbà pé òdì nǹkan la gbé sórí pé àwọn accountant wọ́n máa ń kówó jẹ, accountant lè fẹ́ ṣe.
Àwọn kò jẹ Bí mo pẹ́ iná ronú bẹ́ẹ̀ kékeré, àwọn òbí kan máa ń sún ọmọ síbẹ̀ pé ilé owó, ìdí owó.
Èmi náà fẹ́ kówó jẹ. Ẹ mo ronú kékeré. Ẹ pé Ẹ ò pé sọ̀rọ̀ màá lè kówó jẹ. So but nígbà tá a wá dàgbà tó yé wa pé olè ló ń kówó jẹ, ẹ tó wá fẹ́ lọ́nù náà ló máa kówó jẹ. Ẹ̀hẹ́n, ọmọ Ọlọ́run ò gbọ́dọ̀, ẹ tó wá bẹ̀rù Ọlọ́run ò gbọ́dọ̀ kówó jẹ. So òye dẹ̀ wá yé wa. Ẹ̀hẹ́n, but nígbà tá a parí exam ní JS3 àbí what about, nínú auditorium school mi, boys only ní auditorium ló ti máa ń pín wa sí, unlike àwọn kan tó jẹ́ wípé wọ́n ti ṣe ọdún kan àbóṣù 6 àbí semester àbí term, wọ́n wá rí pé science ò bá wọn lẹ́jẹ̀ mu, lọ́ jápa wá sí commercial. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ auditorium yẹn báyìí ní school, ọ̀rọ̀ sọ pé Adékúnlé Ebenezer, science class, mo lọ bá wọn lókè, sir, accountant lèmi fẹ́ di o, mo ò ní di science, because pé mo bọ́ sí science ni, I will never be an accountant. So yes, Ara Ẹ mọ̀ ilé kówó jẹ.
Ẹ ní ráyè kówó jẹ.
So oníṣègùn òyìnbó ni màá fẹ́ jẹ́. So nǹkan tó máa mú mi tayọ, tó máa pé máa dá so oníṣègùn òyìnbó màá fẹ́ jẹ́. Mo wá tó gbàgbà tí mo wá wọ yunifásitì ló ilé ìga ló jẹ́ mo ìṣẹ̀ wá mọ̀ pé mo ìṣẹ̀ wá rí pé àwọn ọ̀rẹ́ mi pàápàá tájọ wà ní iléèwé, ọ̀pọ̀lọpọ̀ wọn science background lọ ní tọkàn bá sígbà tí lọ́ọ̀ṣẹ̀ wá ṣe. I have so many of them. So But èmi ò mo ká dẹ̀ ni pé mo ṣe ni mọ̀ pé engineering ṣe pé ajá kìí ṣe petroleum engineering or medical line.
Àtẹ̀mí náà.
Ibi tí ká so mo á miss target mi in life. Kékeré ẹni wọn kọ́kọ́ lórí road mi síbẹ̀ ni wọ́n kọ́ lọ pé pé Àìrọ́.
Dandan. Ẹ ṣe. Ah, mo máa kẹ́kọ̀ọ́ lára nǹkan tẹ́ sọ yẹn. Ṣe rí, wọ́n ní ibi eré òun ni òótọ́ ọ̀rọ̀ ti máa ń jáde. Inú mi dẹ̀ dùn pé ẹ tètè situate ẹ pé bí ìmọ̀ yín ṣe rí nígbà yẹn, pé mindset tó ń gbà táwọn kékeré lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ òbí kì í ṣe nítorí that value tí ọmọ fẹ́ lọ add níbi iṣẹ́, pé kó lè wúlò fún ibi iṣẹ́ àti pé kó lè ríṣẹ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ believe pé ilé owó òun ni accounting, bíi pé àwọn ṣàlàgbowó kà, àwọn náà máa ń ṣe àkọsílẹ̀. Wọ́n dẹ̀ ti rí wọ́n ti
Àkọsílẹ̀ owó, wọ́n lè yíwèé àfòdò kan sẹ́yìn ìwé.
Ah ah, ìṣẹ̀lẹ̀ ń dá mi padà sí àwọn ọgbà yẹn pé tí wọ́n bá ti yí òdo yí òdo ṣẹ́ mọ́. Ẹ jọ, ṣé street kan náà ládàgbà sí ni, bàbá?
Ah, ọmọ àdúgbò ni wá. Ọmọ street ni wá.
Nítorí
Wọ́n lè jẹ́ ọmọ àdúgbò, ọmọ orí ìrìn.
Ẹ sọ pé nínú gbàtà interview ní English program, ẹni Ṣómólú náà bí sí ẹ máa proud gan ni kẹ.
Bẹ́ẹ̀ ni, number 8.
No, sorry, is it Ṣómólú Ọ̀dọ̀pẹ̀mú?
Ṣómólú ló mo dàgbà, Ṣómólú ló bí mi sí.
Ok, mo fẹ́ get it right ni. All right, so ọmọ Èkó ni.
Ọ̀dọ̀pẹ̀mú mo dàgbà sí.
Ọmọ Èkó, ọmọ Ifẹ̀, ọmọ Ifẹ̀ ará Èkó, but ọmọ Èkó. Lagos, ṣé Lagos boy ní sà àbí kí la lè pè é?
Lagos boy, city boy.
Ṣé boy ṣì ní pẹ̀lú After ní post 50, ẹ ti lé ní ọmọ 50 ọdún dànù dànù.
Kí lẹ rí? Nígbà tó bàbá wa nílùú Olúwa bá ní ọlọ́wọ́n ṣe jẹ́ youth, wọ́n dẹ̀ ń ṣe 83, wọ́n ṣe 80 something, ọlọ́wọ́n youth. Kí wọ́n lè fi ẹ́ toddler lè fi báyìí.
83 youth. Ó dáa, ẹ ṣe gan ni. Yeah, because ṣe rí, àwùjọ wa ti wà bó ṣe wà láti tipẹ́, ibi eré ni òótọ́ ọ̀rọ̀ ti ń jáde, gẹ́gẹ́ bí nǹkan tí mo ń sọ lẹ́ẹ̀kan. Because I'm happy pé ẹ sọ pé bó ṣe yẹ kó rí kọ́ nìyẹn, pé ẹni tó bá ní ẹ̀mí Ọlọ́run àti tó bá níwà bí Ọlọ́run, pé ẹni tó bá jẹ́ ẹni tó ń sìn fún Ọlọ́run, tó ń ṣẹ̀sìn fún Ọlọ́run, kò yẹ kó ní èrò láti ṣe ìpalára fún ibiṣẹ́ tó bá ti ń ṣiṣẹ́, àti pé kó máa jí, kó máa jalè, kó máa kówó jẹ. Kí dẹ́ pé ẹ fẹ́ jalè, ẹ fẹ́ kówó jẹ, ṣùgbọ́n ìhùwàsí, value àwùjọ téèyàn bá wà, òun náà ló máa mú. Torí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń ròyìn àjọgbé ládùúgbò kan náà, ọjọ́ tó wà ní area kan náà, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń ronú yẹn, bẹ́ẹ̀ náà ni àwọn náà ṣe ń ronú, èmi náà ṣe ń ronú lápá ibi tí mo wà. Táwọn òbí máa tó bá ti béèrè iṣẹ́ wọn, some of our òbí tó bàbá tèmi tiẹ̀, wọ́n lè kọ́, wọ́n lè kà, ṣùgbọ́n àwọn òbí mi wọn tiẹ̀ education ṣe náà, wọ́n máa béèrè lọ́wọ́ àwọn pé kí ni ọmọ wọn lè ṣe nǹkan kan. Ọmọ gan fúnra nǹkan tó ń gbọ́ ni pé wọ́n máa yí òdo sí. So wọ́n ti ń yí òdo látọjọ́ tó ti pẹ́. Gbogbo ìtẹ́ ìsọ yìí sí, ó ti lé níbi 40 ọdún àbí kíní àbí more than 30 years. So wọ́n ti ń yí òdo yẹn ti pẹ́, torí mo rántí one big man Nàìjíríà tó jẹ́ accountant ní òun fún ITT, tó padà wá di èèyàn ńlá kan ní Nàìjíríà tí Fẹlá fi kọrin, ìfẹ́ dárúkọ níbí báyìí. Mo rántí mo máa fi ṣe illustration pé ah, ó kówó jẹ ni, ó kàn yí òdo sí, òdo 10 ló yí sí. Wọ́n bá wọn débẹ̀ o. Ah, Yorùbá ṣá.
Rí.
Wọ́n bá wọn débẹ̀ o. Ṣùgbọ́n that mentality pé ah, wọ́n máa ti yí òdo sí i, ṣé ẹ jẹ́ béèrè lọ́wọ́ yín gẹ́gẹ́ bí chartered accountant, fellow for that matter, tẹ́lẹ̀ ti jẹ́ banker for many years, tẹ́tù ti ṣiṣẹ́ ní audit firm, ṣé bó ṣe wá ṣé bó ṣe easy láti yí òdo sí ni? Ṣọ́ máa ń yí lóòótọ́ àti?
Ẹ bọ̀, nǹkan mentality tó ti wà lórí àwọn èèyàn, ó ti yé yín. So ọ̀rẹ́ tó bá yí ọmọ àmú, ó easy láti yí, ó dẹ̀ easy láti mú.
Yes, sir.
So bá a ṣe ń yọ súnà là ń yọ gbọ́.
Ọ̀dà.
So oníkálukú ní area tó specialize lórí wọ́n tó bá má ṣe lògùn má mọ̀, tó bá fi lè dánwò, wọ́n ní Yorùbá ní dánwò ló bí yọ kẹrẹ dánwò pẹ́rẹ́.
Ahẹ́n, ok, má ṣe lóògùn má mọ̀. Ẹ ṣe, ẹ jẹ́ ká padà sí i gẹ́gẹ́ bí professional calling yín. Bàbá eléyìí ò gree for anybody o.
Torí wà tí mo wo profile yín, mo rí i pé ẹ ti ṣiṣẹ́ káàkiri káàkiri. Gẹ́gẹ́ bí nǹkan tí ẹ sọ nínú profile yín, ẹ ní pé bank lẹ ti kọ́kọ́ ṣiṣẹ́ gbàrà nígbà tẹ́ kúrò ní yunifásitì ní Àgùnbánirọ̀.
Àgùnbánirọ̀.
Now ẹ tún wá tẹ̀síwájú nìyẹn, ẹ ti ṣiṣẹ́ ní IT company, ẹ ti ṣiṣẹ́ ní oil and gas, ẹ ti ṣiṣẹ́ ní asset management, ẹ ṣiṣẹ́ banking, ẹ ti ṣiṣẹ́ ní consulting, ẹ ti ṣiṣẹ́ ní auditing, internal control, bank assurance, compliance. Ah, báwo ni ìrírí yín pẹ̀lú banking industry ní Nàìjíríà? Torí pé àwa tá a wà níta, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, a kàn déédéé rí i pé wọ́n kàn, I'm sorry, ẹ lè má wà prepared for this question, I hope you are able to process it, nítorí pé ẹ̀yin náà, ẹ̀yin kọ́ lẹ ní bank, òṣìṣẹ́ ní.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí báǹkì yín bá dẹ̀ ní kẹ́ ẹ ṣe lẹ́ máa ṣe. Àti ẹ̀mẹ́ni tó ń ṣe aṣáàkàn rí pé lórí bóyá aṣáàrí message ni bank maintenance, account maintenance fee, VAT, àgbà pé ìjọba ló ní VAT. Ní ìlú òyìnbó tá a wà yìí, owó ẹ̀ bí bó bá ṣe fi sí ló ṣe máa bá. Tó bá tẹ̀ wá lọ jẹ́ savings, ó kàn lè lé díẹ̀, kò dàbí tàtijọ́ mọ́ná tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Ṣe wọn pé savings náà máa ń ní kinní ní Nàìjíríà? Bí tí mò ń lọ pẹ̀lú yẹn ni pé, ṣé báǹkì wa ṣó ń ràn àwọn èèyàn lọ́wọ́ ni àbó ní wọ́n lára? Nítorí báǹkì yìí náà, ẹ má bínú sà, ẹ dá wa lóhùn yẹn, màá ìbéèrè tó ṣẹ́kù kí ọ̀rọ̀ mi má lọ pọ̀ jù.
So, àwọn owó tíntìntín tẹ́ ẹ̀ ń rí wọ̀nyẹn, nítorí àwọn oníṣẹ́ oníṣẹ́ tó dáṣẹ́lẹ̀ níbí yìí, torí pé kò sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn tọ̀dọ̀ yín yẹn tó ní ibí yìí. Ìwọ ni local government tó bá ti ralẹ̀, ìwọ ni local government, ìwọ ló máa gbẹ́ omi fúnra rẹ̀, borehole àbí kànga, ìwọ ló máa ra generator, ó máa ra diesel, ó máa ra gbá, ó máa rà wo, ìwọ náà ló máa wá security síbẹ̀, ló máa ṣe gbogbo ẹ̀. So gbogbo overhead yẹn tó yẹ pé ló ń wọ àwọn oníléeṣẹ́ lọ́rùn lọ́wọ́ pé wọn ò lè dá gbé, wọn láti pín sórí àwọn oníbàárà náà.
Nǹkan tó ń fà á nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Kò sí infrastructure.
Bẹ́ẹ̀ ni, torí pé infrastructure yẹn ti wà níbi tẹ́yìn wà lọ́hùn yẹn, wọ́n ní láti tún máa yẹ máa lọ gbẹ́ kànga àbí láti máa ṣe títì àbí láti máa ra transformer àbí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn.
But doctor,
Àwọn tún máa wọ́n ṣe ń ra diesel lọ́rùn, ra petrol lọ́rùn, so àwọn so bá a ṣe bára wa nìyẹn.
doctor, Doctor, owó yẹn pọ̀ o. Owó yẹn pọ̀.
Mo ń jẹ́.
Reason ni pé nígbà míì ẹ fi owó sílẹ̀ ní account, tẹ́ ẹ bá operate account yẹn, á dẹ̀ máa yọ, wọ́n á dẹ̀ máa yọ, wọ́n á dẹ̀ yọ tán, wọ́n á tún yọ wọ minus. Mo rántí lọ́dún kan báyìí, wọ́n yọ tí ẹ pé ẹ bá facilitate account opening kan nígbà yẹn wà ní Diamond Bank ní ọdún yẹn.
Wọ́n
Ó ti pẹ́, ọdún tí mo sọ yìí ti pẹ́ gan-an, ó ti fẹ́ tóbi, ó ti lé ní ọdún 15 sẹ́yìn. Now àwa operate account yẹn tó bẹ́ẹ̀ mọ́, mo dẹ̀ rí i pé wọ́n dẹ̀ yọ owó yẹn, yọ owó yẹn, yọ owó yẹn, yọ owó, wọ́n dẹ̀ yọ wọ minus. Ṣára pé wọ́n yọ owó náà nìyẹn.
Ẹ jẹ́ ká gbọ́ra wa yé. Ṣe rí gbogbo ilé ìfowópamọ́, gbogbo wọn ló ní ọjà oríṣiríṣi. Ọjà ní àkáǹtì jẹ́.
Products.
Product ni. Wọ́n dẹ̀ ní uniqueness tiwọn, gbogbo wọn ló ní different. So àwọn tí wọ́n polówó àbáwọn marketer, àwọn láàrin kọ́ lọ, ọ̀pọ̀lọpọ̀ náà kò ní ọgbọ́n àtòyé tó jinlẹ̀ láti, torí pé wọ́n ti tì wọ́n síta àbí wọ́n ní iye báyìí ni o gbọ́dọ̀ ṣí lójúmọ́ àbí iye báyìí ló gbọ́dọ̀ target yẹn, wọ́n wá fi ọmọlúàbí ta ọjà tó ń tà.
Target.
Product yẹn yàtọ̀ síra wọn. Ìmíì wà, ó ní iye tó gbọ́dọ̀ wà lákàntì, wọ́n design yẹn, bó ṣe ṣe ó yàtọ̀ síra wọn. Yàtọ̀ sí regular savings and current tó jẹ́ vanilla. Ní organization, ní bank kọ̀ọ̀kan, wọ́n tún ní àwọn ibi tẹ́mi ti gbà kọjá, a ní product tó pọ̀ rẹpẹtẹ, wọ́n dẹ̀ yàtọ̀ síra wọn. Tó bá ṣe lè wà gbélé, tó bá nílé. So ìyẹn ní penalty charges, penalty charge kọ̀ọ̀kan àbí minimum maintenance level tó bá ti sí, wọ́n á jẹ́ ẹlẹ́gba. Ìyẹn lè rí pé wọ́n ń yọ, wọ́n ń dín, wọ́n tó máa yẹ pé ẹ̀yìn tó máa jẹ gbèsè gbẹ̀yìn pé ẹ̀yin lẹ́ tó ń jẹ báǹkì lówó.
So product yẹn ló fà á.